Wọ́n ní bàbá Kọ́lá Olóòtú ni ó padà pa Sunday Igboho. Wọ́n ní bàbá Kọ́lá Olóòtú pàgbà yín ò dánú. Wọ́n ní Sunday Igboho, wọ́n lẹ́yìn náà ò mọ bá ṣe máa ń sọ̀rọ̀. Wọ́n lẹ́ẹ̀kan máa ń sọ̀rọ̀ jàùjàù, wọ́n lẹ́ẹ̀kan máa ń sọ̀rọ̀ juajua. Èmi kàn mo sọ bẹ́ẹ̀, ẹni tẹ́ ń wò lókè ló sọ bẹ́ẹ̀. Kí ló fà á? Àjọ lọ gbọ́, torí ẹni tẹ́ ń wò lókè ń sọ̀rọ̀ gan ilẹ̀ dẹ́kun. Mo wá fẹ́ jẹ́ ká jọ reason, kónkálùkù ó drop opinion tiẹ̀ nípa ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Ṣùgbọ́n fáǹfààní ẹ̀yin tẹ́ miss show yẹn, àjọ kọ́kọ́ lọ gbọ́ show tí Kọ́lá Olóòtú ṣe tán pé olóyè Sunday Igboho, tán pé wọ́n lórí fóònù. So a kọ́kọ́ jọ lọ gbọ́ show yẹn, because show yẹn ti dá controversy tó lágbára sílẹ̀ o. Àwọn èèyàn dẹ̀ ti ń fún bàbá Kọ́lá Olóòtú ní gbàgbós from left and right, ẹ ti understand? So tẹ́ ẹ bá rántí, tẹ́ ẹ gbàgbé, ẹ máa rí pé bàbá Kọ́lá Olóòtú ṣe show kan láìpẹ́ yìí. Show yẹn, wọ́n pe olóyè Sunday Igboho lórí fóònù, wọ́n wá ń ṣàlàyé àwọn nǹkan kan fún wọn nípa tó ń ṣẹlẹ̀ ní Kwara State and kí ni táwọn rí sí tó ń ṣẹlẹ̀ yẹn, and wọ́n wá ń bi wọ́n léèrè àwọn personal questions kan tí wọ́n wò pé kò yẹ kí àgbàlagbà tó bá níròònú kó máa béèrè irú àwọn personal question yẹn lọ́wọ́ olóyè Sunday Igboho on air, ní orí afẹ́fẹ́ báyẹn. So kíní yẹn wá dá a lot of controversy sílẹ̀. Ẹ já lọ gbọ́ interview yẹn, ẹ já lọ gbọ́ show yẹn, ká tó wá gbọ́n tí bàbá yìí tán sọ lórí ẹ̀, ká tó wá gbọ́, ká tó wá ṣe analysis lórí ẹ̀ and kí ni tẹ́yìn máa rò lórí méjèèjì. Ẹ já lọ gbọ́ show tí bàbá Kọ́lá Olóòtú.
Ẹ bá mi sọ̀rọ̀ kan ẹ ní báwọn èèyàn ṣe ń pè yín káàkiri ìpínlẹ̀ Kwara, lókè ọ̀dẹ ni, nígbàniláwo ni, ní gbogbo ògbóǹnà tí wọ́n ń pariwo Sunday mọ́fì wàhálẹ̀ wàá gbìjà wa, ẹ ní bó lẹ lórí lára yín.
Ó jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ìbànújẹ́ púpọ̀ púpọ̀ fún mi, tó dẹ̀ dùn mí lọ́kàn gidigidi gan. Ṣùgbọ́n lójú gbogbo ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ni pé mi ò fẹ́ lọ ṣẹ̀rẹ̀ lọ́wọ́ bọ̀, mo fẹ́ kí gbogbo yẹn understand pé ìjọba Nàìjíríà wọ́n tẹ̀lé tó gbé sórí mi, wọ́n ti gbé kúrò mbẹ̀. Tí àwọn bàbá wa bá fọwọ́sowọ́pọ̀, tí wọ́n bá fàyè gbà mí kí n lọ, mi ò béèrè lọ́wọ́ ẹnìkankan. Wàláì, mo búra lóko ọlọ́tọ̀ lẹ́nu mi lọ́dọ̀, máa lọ síbẹ̀, máa dẹ̀ lọ sí gbìyànjú mi tí mo dẹ̀ mọ̀ pé tí n bá lọ bẹ̀, àlàáfíà ìjọba ń Kwara yẹn.
Ẹ ní ìdí owó lọ́wọ́ ẹnì kankan.
Wọ́n gbé wanted yẹn kúrò lórí mi, kán wá wò mí wò pé wọ́n dẹ́ mi wò, á rí i pé rere lolúwa. Àìmọye àwọn Yorùbá bẹ́ẹ̀ tó ń pé tó bá tí mo dìde làwọn náà ready àti dìde tẹ̀lé mi, tá lè jọ lọ, tá lè lọ rí tábọ̀ rí tálàfíà ọ̀dẹ̀ wà ń Kwara.
Àwọn eléyìí máa ṣe ẹ máa àwọn.
Ẹ̀gbọ́n mi, bàbá, mo fi ń dá yín lójú pé ẹ̀yin bàbá ní ajá àsín lọ́mọ ewúro òsín lé ọmọ Yorùbá ni wá. Ilẹ̀ Yorùbá dẹ̀ níbi tí wọ́n ń tẹ̀sùn àṣọ yẹn. Àbá àwọn tí wọ́n lọ tó àwọn Fúlàní tó wà ń Kwara, àwọn ò mísì gidi. Tó bá dẹ̀ mísì gidi gan láwọn láyà, ṣebí ìbọn náà gbé lọ́wọ́ tó fi ń dẹ́rù bá sọ́jà, tó ń dẹ́rù bá ọlọ́pàá, tó ń dẹ́rù bá DSS mẹ́. Àbá.
Fúlàní ti pólísì méjì báyìí. Àwọn kan jẹ́ àwọn èèyàn rẹ̀ tí wọ́n ń ṣòwò, tí wọ́n ń ṣe dáadáa.
Àwọn yòó kọ́ là ń sọ pa wọn. Àwọn Fúlàní tí ẹwọ́ yẹn mi tó ti gbé, tó ti padà nínú Kwara, Yorùbá làwọn tó ń pa ń Kwara yẹn. Èmi ò mọ̀ kẹta àwọn Yorùbá, kò sí nǹkan tó fẹ́ mú gbogbo ọmọ Yorùbá kọ́ ká dìde lọ bẹ̀, tá à ń pera wa lákọni, tá à ń pera lè ṣe balẹ̀ sáwó báyìí, kí gbogbo irú àsìkò yẹn ká fèsì Kwara yẹn ni. Tí wọ́n tẹ̀lé ọba sí lórí tèmi, tí mo lè rìn, tí mo lè yan bí mo ṣe yan tẹ́lẹ̀, mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi bọ̀dá ti dé Kwara yẹn.
Ẹlẹ́ẹ̀ni dúró kẹ́nì kankan ó pè yín tẹ́ fi lọ.
Ee, ní èmi ò dóde tẹ́mi tí ọba sí wanted lórí.
Ẹni bẹ́ẹ̀ ṣe ń gbóhùn àwọn ọmọ ìyá yín un, ẹ sì gbéra ẹ lọ ọbẹ̀ pé kò sí nǹkan
kan lọ bẹ̀. Bẹ́ẹ̀ ni, bí mo ṣe ń gbóhùn wọn tó ń sunkún ẹkún kíkọ òun lù yẹn, ń ti débẹ̀.
Kábíyèsí.
Ní dúró ìjọba kankan, ń débẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ kí ni.
Pẹ̀lú ìdí mo sọ yìí gan, àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ lẹ́yìn mi ti wà ń bẹ̀.
Báyìí báyìí.
Àwọn ọmọ lẹ́yìn mi tí mo mọ̀ wọ́n free, wọ́n ti débẹ̀ báyìí. Bẹ́ẹ̀ wà táwọn aráàlú yẹn gan mọ̀ pé àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ lẹ́yìn mi ti wà nílùú yẹn.
Ọ̀tán ṣúgà já.
Bọ̀ táwọn bá fọwọ́sowọ́pọ̀, wọ́n bá president sọ̀rọ̀, wọ́n yọ wanted lórí mi. Èmi tí mo jábúrò wọn gan kàn wọ́n láńbẹ̀. Wọ́n gba yọ̀dẹ̀ pé mo ti débẹ̀. Èmi ọ̀dẹ̀ nídìí àti gbàṣẹ lọ́wọ́ ẹnì kankan káwọn sáyọ wanted kúrò lórí mi, kọ́wọ́ bóyá lọ bí mi lọ.
Wanted gbígbélé lórí wọn, ẹ̀ ń gun bàálù, ẹ̀ ń wálé, ẹ̀ ń jáde.
Kìí ṣe ọ̀dọ̀ yìí mò ń gbà wálé. Oore ọ̀fẹ́ lọ́hùn àti oore ọ̀fẹ́ ìjọba Bẹ̀nẹ̀ àti ti Jámánì ni mo fi ń lọ tí mo ń bọ̀. Kìí ṣe ìlú yìí mò ń gbà wálé o. Tí n bá gbè kó, tí n bá ti ń bọ́lẹ̀ ló wanted wà ń bẹ̀. Ṣùgbọ́n lápẹ́ wọ́n ti ṣe case níbẹ̀ náà, wọ́n ṣe case mi ń bẹ̀, wọ́n lọ ẹ̀wọ̀n wọn ń bẹ̀, wọ́n dẹ̀ gbé mi lọ sí court, wọ́n dẹ̀ rí pé mi ò jẹ̀bi, mi ì ṣẹ̀, mi ì ṣe nǹkan kan, mi ò pààyàn. Ìjọba Bẹ̀nẹ̀ free mi pẹ̀lú àṣẹ Ọlọ́run àti àtìlẹ́yìn àwọn ọmọ Yorùbá gidi, àwọn àgbààgbà Yorùbá kan tí wọ́n dúró tì mí, tọ́lọ́run lò pé ọmọ wa ní Buhari ò lè mọ dánwó wa láàmú. Ọ̀dọ́ ìjọba tó wà ń bẹ̀, ìjọba bàbá Tinubu náà sọ wípé ẹ̀kẹ́ ń dà wọn láàmú lórí ọ̀rọ̀ Sunday ni. Ó ti ṣe case níbẹ̀ náà, ṣé kó ṣe case méjì ni? Nígbà tẹ́ni kò wọ́n tó tún mú ní sí kí òun fẹ́ mú fún. Ó ti ṣe case níbẹ̀ náà, wọ́n dẹ̀ free ẹ̀ ń bẹ̀, wọ́n ní ọ̀sẹ̀. Èmi sì kọ́ ní Buhari tí mò ń wá kiri. Ṣé ká tó wá sọ pé kó tó tún mú Nàìjíríà, kó tó tún case mi ṣe ni? But sẹ́mọ̀ bàbá yẹn nìkan kò yé mi sá, ọyọ Ọlọ́run. So àwọn bàbá wa, mo tètè lọ bá bàbá mi Olúbàdàn, ẹ̀yin náà sáwọn pé bàbá mi ló yé mi, àtẹ̀yìn àtọ́lọ́ ó sì yé bàbá mi. Bàbá mi ní ti fún un lásìkò díẹ̀ fún wọn yẹn ju ẹ̀ tó. Kò jù bẹ́ẹ̀ lọ. Èmi fi ń dàgbọ́ àwọn tí ń pè mí àtàwọn Kwara tí wọ́n rò pé bóyá mi ìfẹ́ bá wọn dá sí lójú pé tíjọba bá fi wanted lórí mi lénìí, èmi ò dúró ìjọba yìí nígbà tí gbàṣẹ lọ́wọ́ ẹnì kankan, máa kàn wọ́n lára ń Kwara yẹn. Bẹ́ẹ̀ mo sọ.
Wanted gbígbélé lórí yìí, akùdé wo ni ó lè máa fà pé wọ́n gbé wanted lé mi lórí o? Kí ni ìdààmú tó wà lórí wanted? Bí akànfẹ́nu kéde ẹ̀ náà ni.
Wọn fẹnu kéde ẹ, wọ́n fi mí sórí system, mi lè gba pálí Nàìjíríà mo ṣe wà yìí. Gbogbo àkáǹtì mi wà ní títí pa, mi lè wọ báǹkì kankan, mi lè ṣe kankan. Malami ìjọba Buhari block gbogbo nǹkan mi pátápátá, àtàkáǹtì mi ní o, mi lè ṣe passport, mi lè ṣe kankan. Ẹ bọ́ níròyìn ní ẹbí àwọn immigration, ẹ fún wọn lórúkọ mi, Adéyẹmọ Sunday Adéyẹmọ, fún wọn, wọ́n sọ pé kò lè ṣe kankan, pé wọ́n tẹ̀lé wà lórí orúkọ ẹ̀.
Ẹ̀yin ó lè díẹ̀ lóòótọ́ o. Bó wàá ní Sunday Igboho ṣe ń àti lọ àti bọ̀, bí bó ní gbogbo ẹ̀ ṣe wá ń kọ́mútò pẹ̀lú gbogbo àkáǹtì ńláńlá tí wọ́n gbẹ́sẹ̀ lé, bó lẹ ti ń rówó ṣèjọba, bó lẹ ti ń rówó?
Mi ò níjọba kankan tí mo ti ju pé orí ọ̀fẹ́ Ọlọ́run àtàwọn àtìlẹ́yìn àwọn
ẹbí kẹgbẹ́jọ mọ̀ ń sọ̀hún táwọn ẹgbẹ́ yín.
Ìfẹ́ ni àwọn tó ń tẹ̀lé mi kiri tẹ́wọ̀ yẹn, gbogbo èrò tẹ́wọ̀ yẹn, ìfẹ́ ni, kì í ṣe pé mo ló kẹ̀kẹ́ owó ni mo ní mo fẹ́ fáwọn yẹn, ẹ wèrè yẹn, èló ni mo ní mo fẹ́ fún wọn? Ìfẹ́ lásán, ìfẹ́ lásán pa nífẹ̀ẹ́ ọmọkùnrin yìí ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Èló ni mo ní mo fẹ́ fún wọn? Ìfẹ́ ni, ìfẹ́ ni wọ́n fi ń tẹ̀lé mi káàkiri, mi lówó tí mo lè fún wọn.
Ọ̀dà kápẹ́ kápẹ́dọ̀ ládìí ìsìn ọba ní ọ̀dà o, ayọ̀ wanted kó nù ọkọ̀ rẹ̀, gbogbo ń tọ́ ọlọ́ọ̀ fẹ́ ṣe.
Kò lè tó wákàtí kan tí kò lè tó wákàtí kan tí fi dé Kwara.
Ọ̀dà bẹ́ẹ̀ bá dé Kwara ọ̀hún, bí ọdún mélòó ni kíjọba ó fún yín tí gbogbo ẹ̀ ó fi kọ́ mọ́tò?
Bàbá, tá a bá dé Kwara, láì tiẹ̀ tí ìdébẹ̀ tí bá ṣe fídíò pé wọ́n ti yọ ọmọdé lọ Kwara báyìí, tó bá fi tó wákàtí bíi 5, ẹ̀ rí Fúlàní tó kunu gbé yẹn. Ẹ̀ ní ọmọdé tó wọ́n sọ pé Fúlàní pẹ̀lú lẹ̀ kì í ṣe gbé raga àbà ọdẹ tó lógun tó nígbà tó ń dógun, ẹ̀yin bàbá ní olóhùn pa kúkúrú pa gígùn, ó sì gbénu lé ọmọ màdìẹ mẹ́fà ọ̀tẹ̀ pàpàpàrà bójú tó ń togun ó tó ti lé asáàrí ti Bàràpá, gbogbo ará Bàràpá ní sàdúrà lẹ́nu.
Nǹkan ju nǹkan lọ.
Sẹ́ńkì Sálù tí mo tẹ̀lé Bàràpá, òun náà lọ́lọ́ jẹba ológun wọn ní Kwara yẹn. Ìgbà tí mo lé ńgbà yẹn, Kwara lọ́lọ́ jókòó sí, tí gbogbo àwọn mínísítà lọ ń kí, àwọn èèyàn ńlá Nàìjíríà lọ ń kí ní Kwara yẹn, tó lọ jókòó síbẹ̀.
Ẹ tí ẹ jẹ́ àgbẹ̀yùn ẹgbẹ́ kan náà, ẹ má tó jẹ́ akọ̀wọ́ bọ̀ nǹkan míì kọ́ ẹ ibi.
Ọ̀yẹ́ kan fàyè gbà ń bẹ̀ rárá, ó yẹ kí wọ́n sọ pé kọ́mọ̀ dùn ni.
Àwọn
Ọlá pẹ̀tọ̀ ìlú bẹ̀ náà, Fúlàní náà ló ń níbẹ̀.
Àwọn ọmọ ń pa gbogbo eléyùn, èyí tí ẹ jẹ́ á sọ ni pé àwa náà bá ń bẹ̀ jọba o, kí wọ́n yọ wanted kúrò lórí orúkọ yín.
Ẹ ṣé sà, ẹ ṣé sà.
Ọlọ́run ó sì bá wa ṣe. Ká fọkànbalẹ̀ pé bí wanted bá ti kúrò, gbogbo nǹkan ọkọ̀ mọ́tò.
Lágbára Ọlọ́run.
Ẹ má jẹ́ gbà wá lákòókò.
Lágbára Ọlọ́run.
Show yẹn lẹ gbọ́ yẹn, ẹ ti understand. So ẹ máa rí i pé nínú show yìí, Bàbá Kọ́lá Olóòtú béèrè àwọn ìbéèrè kan tó lágbára and tí tó jẹ́ pé ó really fún àwọn èèyàn ní a lot of concern. Àwọn èèyàn sọ̀rọ̀ gan o lórí show yìí because wọ́n wò pé àwọn personal questions tí Bàbá Kọ́lá Olóòtú ń béèrè lọ́wọ́ olóyè Sunday Igboho yìí kò necessary on air, ẹ ti understand. And olóyè Sunday Igboho náà mọ bí èèyàn ṣe máa ń hide àwọn nǹkan kan wípé, ah no, àwọn nǹkan yìí kò yẹ kí n sọ, àwọn nǹkan yìí ó yẹ kí n sọ. So àwọn èèyàn sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀, but tí máa tẹ́ ń wò lókè gẹ́gẹ́ ni mo fẹ́ jẹ́ kájọ kọ́kọ́ reason lé lórí, kájọ gbé yẹ̀wò pé ṣé point wà ń bẹ̀, and ṣé nǹkan tí olóyè Sunday Igboho ṣé dàtàn dá yẹn, ṣé nǹkan tó burú wà ń bẹ̀, and ṣé ẹ Bàbá Kọ́lá Olóòtú ṣe nǹkan tí ò dáa, ṣé béèrè táwọn náà béèrè só ti lọ jù. Ó ní mo fẹ́ jẹ́ kájọ reason pẹ̀lú because mo rí pé wọ́n make a lot of references and points tó yẹ kí gbogbo wa bóyá kájọ panupọ̀, kájọ gba olóyè Sunday Igboho nímọ̀ràn lórí ẹ̀ ní o, àbí ń tẹ́ àbí ẹ̀yin against ọ̀rọ̀ tí màá yẹn sọ. Ẹ jẹ́ àjọ kọ́kọ́ lọ gbọ́n tí màá yẹn sọ ná, so ká tó wá padà wá láti wá sọ̀rọ̀ lórí ẹ̀. Ó yẹ já lọ báyìí ná.
Kọ́lá Olóòtú tí ó ti gbé olóyè Ìgbòho, tó ti pè wọ́n lórí fóònù pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ tó lóyè Ìgbòho náà ń sọ, tábà parọ́ lókù, gbogbo alamọ̀ yìí pé nípa ọ̀rọ̀ sísọ olóyè Májàsọ́lá, púpọ̀ bẹ̀ kú díẹ̀ káàtó, ó kú díẹ̀ káàtó tó pọ̀. Ṣùgbọ́n bàbá Kọ́lá Olóòtú, tí olóyè Ìgbòho bá ṣọ́ra dáadáa, kí wọ́n ṣọ́ra dáadáa, kí wọ́n ṣọ́ra dáadáa, kí wọ́n ní onímọ̀ràn gidi, Olódùmarè má jẹ́ kí Kọ́lá Olóòtú ó padà kó bá wọn, Ọlọ́mọdé ó ṣekú pa wọn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ presenter tó bá kù láti mọ interview wọn pẹ̀lú level tí wọ́n wà yìí. Nínú ọ̀rọ̀ yìí, mo kò púpọ̀ yín ni ó ti gbọ́, ṣùgbọ́n àwọn kan mẹ́jọ wípé bẹ́ẹ̀ bá jẹ́ olùfẹ́ èèyàn lótìtọ́, mo fi Olódùmarè búra, mo fi ọba tó ní mí tó ní ẹ̀mí mi búra lọ́dọ̀ gbogbo ayé, mo nífẹ̀ẹ́ Sunday Igboho, púpọ̀ àwọn èèyàn nífẹ̀ẹ́ Sunday Igboho. Ṣùgbọ́n àwọn kan mẹ́jọ pé wọ́n máa sọ pé ikú òkun nípa kíkanjú, ikú odò nípò mọ̀, ikú tó kọ́ sí nàbẹ ní inú abẹ́ rẹ̀. Ṣùgbọ́n ó yẹ ká kíkanjú, wọn ni ó yẹ kí ikú kíkú tó payà àkókò káwọ́ pé ọmọ rẹ̀ kó ti tógi sọ kí yóò máa yẹ̀yìn àgbàlagbà. Nígbà tí bàbá yìí pè yín lórí ẹ̀rọ tí wọ́n bí yín léèrè báwo lẹ ṣe ń ṣe, ẹ̀ ó kó má bàa dùn lẹ́nu mi jù, wọ́n bí yín léèrè báwo lẹ ṣe ń ṣe, ẹ̀yin náà padà gba fídíò yẹn, máa fídíò yẹn ṣe parí ni. Èyí tẹ́mi fẹ́ sọ nípa wọn, èyí tí bá sọ bóyá ó tó bẹ́ẹ̀ àbí ò tó bẹ́ẹ̀, ẹ padà lọ́mọ ẹgbọ́n níparí. Mo bẹ̀ yín, ẹ bá mi gbọ́ fídíò yìí parí, because lóòótọ́ la nífẹ̀ẹ́ yín, ṣùgbọ́n kò yẹ kẹ́ ẹ kúkú ya o, kò yẹ kẹ́ ẹ fọjọ́ ọlọ́jọ́ lọ o, kò yẹ kó jẹ́ wípé ìta fẹ́ ṣe à ń bẹ lọ́n pé púpọ̀ sọ pé wọ́n ní ìtafẹ́ nìkan kan, ó ní Yorùbá nation ló lè wáyé, Olódùmarè nation ló lè wáyé ó, ṣùgbọ́n Olódùmarè ló mọ ìgbà, gbogbo ìgbà tí ó bá jẹ́ Májàsọ́lá pẹ̀lú ìdojúkọ tẹ́ ẹ ti ní láyé, à ń bẹ lọ́n kọ́lọ́n jọ sojú yín. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ ń sọ yìí, ọ̀rọ̀ tẹ́ ń jáde lẹ́nu yín yìí, tẹ́ ẹ bá kíẹ́fù, Ọlọ́run jórí bẹ́ẹ̀ ni. Torí wípé ní bí ètò ìpè bá ṣe kéré tó yìí, à ń gbẹ́tẹ̀ kínní, à ń gbẹ́lẹ̀ kejì, àwọn tí wọ́n kọ́ ń ṣekú pátá fi máa lágbára láyé, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ni láti bí interview, gbàwọn ẹ̀ ń gbàgbára yín lẹ̀, gbàwọn ẹ̀ ń ṣe kíní kan tí kálukú wọn ń jábọ́ láì ṣe pé wọ́n ṣépè fún yín bàbá. Àwọn nǹkan yìí, bá a ṣe nífẹ̀ẹ́ yín tó, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Wọ́n lẹ́yìn ẹ̀bẹ̀rù, wọ́n ní nítọ́jà nínú ọdún kan nígbà tí wọ́n pè é sójú ogun ìrìn kì í púpọ̀ yóò mọ̀ yá àwọn babaláwo akọni náà ti dúró dò nìkan, olórí àdúgbò wa ó wá dira, wọ́n wá dáfá, Ifá ní ò gbọ́dọ̀ lọ, ó ní ó dá Ifá, Ifá ló gbọ́dọ̀ lọ, ó lọ nínú òtún kan lọ́tún ìwòrì lọ́sì ń gbò dọ̀hún, akọni náà tó dojú kò nìkan, ó pa mẹ́rin nínú wọn, àwọn méjì tó kù sí pupa tẹ̀tẹ̀rẹ̀ gí àwọ̀ ẹ̀bọ́n ọ̀nà dábòlórí àjọmọ̀jọ́ tí ń lọ sógun.
Wọ́n mọ̀ dákínú tẹ̀ǹtẹ̀rẹ́gẹ́, wọ́n mọ̀ dákínú gbogbo tó jẹ́ alágbára, alágbára ń bẹ lóòótọ́, babaláwo sì ń bẹ tó dájú. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ Kwara àtàwọn ọ̀rọ̀ bòmíì tẹ́lẹ̀ ní wọn ètí ìyorúkọ yín kú nǹkan, wọ́n pè yín ní wanted, wọn èyí ó kọ kú, wọ́n ti ń ti ọ̀rọ̀ míì, ọ̀rọ̀ míì bọ̀ yín lórí. Ṣé kí torí pé ẹ̀yin lè lágbára jù nílẹ̀ Yorùbá ni? Ẹ̀yin nìkan lè lágbára jù o. Ẹjọ́ nítorí ọ̀rọ̀ tí n bá sọ yìí, tó bá bẹ́yìn tẹ́ jẹ́ fans wọn nínú, tẹ́ jẹ́ olùfẹ́ wọn nínú, torí wípé a ní láti jẹ́ Olódùmarè dákun, gbogbo ẹni tó bá ní kí Sunday Igboho fọjọ́ lọ́jọ́ lọ, tó bá bí gbogbo ọmọ láyé, kó bá pa gbogbo wọn, kó tó wá pa òun gẹ́gẹ́ fúnra ẹ̀. Ọ̀rọ̀ yìí ti pọ̀ jù. Mẹ́rin náà bá gbọ́, ẹ mọ̀ fọpọlọ yín digest ẹ̀. Àkọ́kọ́ tí mo fẹ́ treat ni wípé wọ́n pè yín, báwo ló ṣe ń ṣe kinní kan nínú tó wá lé ń bẹ̀, báwo ló ṣe ń wọlé? Ẹni wọ́n gbẹ́sẹ̀ lé ìwé yín, ìwé ìrìnnà yẹn lé wọlé, bó ló ṣe ń wọlé? Sọ fún wọn pé bẹ́ẹ̀ náà lẹ́ ń gbà wọlé, ẹlẹ́ẹ̀lẹ́gbẹ̀kọ́ point kan nìyẹn. Ẹni wọ́n freeze account yín, ẹ̀ lè gbowó. Ó ní báwo ló ṣe ń ṣèjọba? Bàbá Kọ́lá Olóòtú, àgbàlagbà ni yín, ṣùgbọ́n ẹ jẹ́ kágbà yín ó dànù o. Ẹjọ́ nítorí Ọlọ́run, ẹjọ́ púpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ láyé ní tí wọ́n máa sọ, tí wọ́n máa sọ, tí wọ́n pé ayé máa gbọ́ pé ó wà líbàtì ló fẹ́ máa sọ. Àgbà ní Kọ́lá Olóòtú lóòótọ́, ìsọmọ kékeré, bàbá wa lẹ jẹ́, bàbá lẹ jẹ́, ṣùgbọ́n púpọ̀ ọ̀rọ̀ tẹ́ ń bi Sunday Igboho ti pọ̀ jù. Gbogbo ọ̀rọ̀ Sunday Igboho mọ̀rọ̀ sọ, mọ́jẹ̀sọ̀ náà mọ̀rọ̀ sọ, Sunday mọ̀rọ̀ sọ, ọ̀rọ̀ wọn ti máa ń pọ̀ jù, wọ́n ti ń pọ̀ jù, wọ́n ti ń pọ̀ jù fún ẹ̀ tó bá dé làákàyè. Bí èsì lágbára tó èèyàn mẹ́wàá, mẹ́fà, mẹ́jọ, wọ́n ń gbé wọn nìkan olóòrìn ẹlọ́mọ Yorùbá ni wọ́n pa nílọrin. Nígbà tí wọ́n wá pa méjì sílé yín, sọ́mọ Haúsá làwọn, sọ́wọ́n ṣe Yorùbá, ṣé Yorùbá kọ́ lọ́wọ́ ara wọn kọ́ wá pa wọn? Àwọn méjì tí wọ́n pa yẹn, ẹ̀ mọ iye ẹbí wọn, ẹ̀ mọ wọn tó dọ́mọ òrukàn, ìyàwó wọn tó dẹ̀ láì lọ́kọ mọ́, tó dẹ̀ láì lọ́kọ mọ́, tí wọ́n ń jìyà ẹ̀mọ yàtọ̀ ń jẹ́ sìn. Ẹ wá ní wọ́n pa yẹn lọrin. Sẹ́yìn nìkan Májàsọ́lá, sẹ́yìn nìkan ìní warrior tó le jù tí ń bẹ Nàìjíríà, tí ń bẹ Yorùbá? Kí ni àwọn tó kù ń ṣe? Wọ́n wá tún fẹ́ ṣe, wọ́n tó mú fọ́tò yín ní Lágelú, wọ́n tó gbé fọ́tò yín yẹn àti Ìbà Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n tún gbé pọ̀. Wọ́n á bí léèrè kí wọ́n tiẹ̀ wá yọ orúkọ rẹ, kí ló ṣe? Ẹ tún sọ ní gbòòrò ẹnu yín, ẹ̀yin ò ní dúró lórí ìjọba kankan. Ara tó kó bá yín, tó kó wàhálà bá yín, tẹ̀ tí wàhálà fi dé ni. Ẹ̀ tí ó bá bínú kó bínú, ẹ̀ tí ó bá jà kó jà. Ẹ̀ tó wá mú wàhálà dé. Federal government ìṣẹ́gbẹ́ ẹnì kankan o, ìjọba ìṣẹ́gbẹ́ ẹnì kankan, ìjọba apanipa, apanipa family, apanipa ẹbí run níjọba, ìjọba amúnimóògùn. Ẹ wọ́n lè ní dúró ẹnì kankan. Ṣé ẹni tí ó ní wọ́n fóun ṣẹ́ṣe, wọn ò fóun ní, wọ́n fóun lóye, wọn ò fóun ṣẹ́ṣe sógọ̀ ni? Wọ́n wá tún tag yín papọ̀, wọ́n tún tag yín papọ̀ nínú fídíò yẹn. Ẹ lọ́ mọ bá ń bẹ̀ fẹ́yìn tẹ́ bá lè wò tán. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ̀yin tẹ́ bá ní púpọ̀ torí ẹ̀mí bàbá yìí ni, because tẹ́ bá ń ṣiṣẹ́ kan, èyàn gbọ́dọ̀ ṣiṣẹ́ pé tọ́lọ́ máa sọ kó náà sọra rẹ̀. Májàsọ́lá, ẹ sọra yín kọ́ pọ̀ púpọ̀. Ọ̀rọ̀ bàbá kọ́ ló bàbá Gébú, bàbá Gébú, ah, bàbá Gébú, ẹ̀rín yín pa mí. Bàbá Gébú, ẹ̀rín yín pa mí. Bẹ́ẹ̀ ṣe tafẹ́ lè fèlè ń jọ sí sọ́dọ̀ ẹni tó fún yín lóko nìyẹn. Ẹ pẹ́ padà sọ́kọ̀ ọ̀rọ̀ tẹ́ ẹ̀mí Sunday Igboho ti pọ̀ jù. Ẹni wọ́n fi ṣàkáǹtì ẹ̀, báwo ló ṣe ń jẹ, báwo ló ṣe ń lí, báwo ló ṣe ń ṣèjọba? Sóò ní senator ni? Ṣé Sunday Igboho sóò ní òní gómìnà ni? Wọ́n sọ fún yín pé ah, ìfẹ́ àwọn èèyàn wọn ni. Ṣé ká tó block ibẹ̀ ni? Gbólóńgbà wọlé, báwo ló ṣe ṣe? Tí wọ́n á gbé wanted kó ń bẹ̀, tí wọ́n á gbé kó ń bẹ̀ lónìí, ìtún lọ ń lọ Òkè Ọ̀tá àbí Òkè Gbẹlẹ́ pé Òkè Ọdẹ nílọrin, wọ́n tún lọ bẹ̀ nìyẹn. Ah, ẹ mọ̀ jẹ́ kí wọ́n rọrùn bí HIV ẹjọ́. Ẹ̀yin méjèèjì ni mo bẹ̀ o. Tẹ́tẹ́ àrí àbá ti ga bàbá Gébú tí wọ́n iṣẹ́ táwọn gbà ni wọ́n mọ̀ fẹ́ wà relevant ní gbogbo gbà ìyẹn. Mr. Kọ́lá Olóòtú, Mr. Kọ́lá Olóòtú, ọmọ àdàbánijà, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọ̀wọ́ yín. Wọ́n nífẹ̀ẹ́ yín lóòótọ́, but àwọn question ti ń pọ̀ jù. Gbogbo ayé ló ń gbọ́ yín náà. Fúlàní tẹ́ ni wọ́n fẹ́ lọ báyìí, wọ́n ń gbọ́ yín. Àwọn tẹ́ ni wọ́n lọ báyìí, wọ́n ń gbọ́ yín. Kí ló dé tẹ́ lè làkàì? Ẹ̀ ṣiṣẹ́ làkàì, ẹ̀ ṣiṣẹ́ làkàì náà. Ọ̀rọ̀ yẹn ti ń pọ̀ jù, ọ̀rọ̀ yẹn ti ń pọ̀ jù. Bẹ́ẹ̀ bá lóògùn bí àrùn ni ó lóògùn ju gbogbo ayé lọ o, ẹ̀ lágbára ju gbogbo ayé lọ o. Nílẹ̀ Yorùbá lásán, àgbàlagbà tí mẹ́mẹ́ tó fẹ́ kó jẹ́ pé ipò tẹ́ wáyé òun fẹ́ wà ń bẹ̀ ń bẹ́ nílẹ̀ Yorùbá o, tí wọ́n lè sọ ọ̀sán lóru. Ẹja ṣe díẹ̀ díẹ̀ o. Àwa nífẹ̀ẹ́ yín. Tọ́lọ́run ọba tó ní mi, ó rí mi, ó rọ́kàn mi, ó rẹ́mi mi. Tó bá jẹ́ pé tí mo sọ yìí pé báyìí mo fi kórìíra yín ni. Ṣùgbọ́n o, wọ́n ní Ifá kẹsàn-án sọ pé ẹ̀kan so nìkí àgbẹ̀ tẹ́yìn àbá kágbẹ̀ lẹ́ẹ̀mejì yóò dàbẹ̀ tó tọrọ sójẹ lọ́wọ́ wọn ni. Ọba tó ní yín kò ní dá yín láàmú. Àwa gain lára yín, àrírin àjò lára yín, ìràwọ̀ gidi tí ò ní wọ̀ lókun ní yín. Májàsọ́lá, ọ̀rọ̀ yín ti ń pọ̀ jù. Sunday Májàsọ́lá, ọmọ aládìkún, ọ̀rọ̀ yín ti ń pọ̀ jù. Pàápàá àwọn tí interview yín, tí wọ́n bá yín, tí wọ́n bí léèrè àwọn ọ̀rọ̀ torí wọ́n ti dàrú, ọ̀rọ̀ tó ń bí léèrè àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé tó má bí òkú ẹ̀, tó má bí wèrè, ọ̀dọ̀ wèrè ló yẹ ká ti máa gbọ́, including bàbá Kọ́lá Olóòtú, including bàbá Kọ́lá Olóòtú, ọmọ àdàbánijà. Ó yẹ kí ọ̀rọ̀ yẹn, ó yẹ kó mọ limit. Gbogbo aláṣọ yìí pé ìrẹ̀tọ́ lọ ń dá Májàsọ́lá ibi tẹ́ ẹ̀ kù sí ìníkẹ́ sọ̀rọ̀ nínú bá ṣe rí, bí nǹkan bá ṣe ń dùn yín, bó bá ṣe ń mú yín lára lẹ́sìn máa ń sọ̀rọ̀. Ilé ayé ò gbà bẹ́ẹ̀ o. Mo fọlọ́dùmarè búra tí màá fàbọ̀ gbogbo tọ́lọ̀ ṣe fún mi láyé, mo fi búra. Mo nífẹ̀ẹ́ yín, ṣùgbọ́n ọ̀rọ̀ yín pọ̀ ju o. Ẹyẹ ìbẹ̀rù ní tọ́jọ́ o. Ifájọba aláwo ní ṣe bí ojo bí ojo, níṣègùn ní ṣe bí àìgbọ̀rọ̀dùn àìgbọ̀rọ̀dùn wọn ní ṣe kú pa wọn o. Ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ torí pé jẹ́ pé kí kálukú wa kálíbà bá ẹ̀mí wa débi tó dáa. Níwọ̀n pé ọ̀rọ̀ tí mo sọ yìí yóò bẹ́yìn kan nú tẹ́ ẹ̀ bá ní làákàyè mi kí ẹ̀yin tẹ́ bá bínú, mi kí ẹ̀yin tẹ́ bá bínú, tẹ́ bá pé kí ni sọ gbogbo yẹn pé ojo ni. Ṣé ẹni tí wọ́n fi joyè oyè tó sọ fún yín pé wọ́n fóun lóyè, wọn àfọ̀ níṣẹ́, ṣé kò mọ́ lọ́rẹ́ kò mọ́ bọ́rẹ́? Ẹ̀yin bẹ lókè òkun mẹ́yìn, ń bí léèrè, ẹ̀ ń bẹ lájò, gbogbo nǹkan yín ọlọ́mọdé bàjẹ́ mi báyìí. Wọ́n bí léèrè wípé tó bá ti gbókọ yín kúrò ní, tó bá ti gbókọ mẹ́ lónìí o, ẹ̀ tún lo Òkè Ọdẹ. Ṣé ẹ̀yin nìkan ni? Ṣé wọ́n nìkan wọ́n nìkan Sunday Igboho, ẹ̀yin nìkan ni wọ́n, ẹ̀yin nìkan ni lágbára jù? Ẹ jẹ́ mọ́ tẹ́ ń ṣe, ẹ mọ́ tẹ́ ń ṣe o, ẹ mọ́ tẹ́ ń ṣe o. Ẹ tẹ́ ẹ bá mọ́ tẹ́ ń ṣe, ọlọ́mọdé kò ní tẹ́ ìwọ̀gbìn lẹ́nu fún yín, because Yorùbá ẹ gbogbo Yorùbá ò lè gbà tí yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀rí náà láwọn kan lọ́yọ̀ọ́ tí wọ́n sọ fún yín pé tí wọ́n wí ikú ipa yín tó bá burú tó bá yọ̀sọ́lá, ìwọ nìkan ni ó kù. Ọba tó nílé ayé òní jó burú fún yín, ṣùgbọ́n àwa nífẹ̀ẹ́ yín, a nífẹ̀ẹ́ yín gidi gan o. Ọ̀rọ̀ yẹn ti ń pọ̀ jù, wọ́n fi máa ń sọ alágbára ni o. Nígbà tí wọ́n kàn mí lára, bóyá ọjọ́ Wednesday ni bàbá yẹn ti ṣe nu Lágelú rédíò ní challenge mẹ́yẹn. Jọ Wednesday ni wọ́n ti ṣe. Kí lónìí? Òní ni Monday ẹ tí mo rí ni mo sọ yìí. So fídíò yẹn, ẹ wo iye ẹni tó ti wò ó. Ọ̀rọ̀ tó bá wà nílẹ̀ tó bá lágbára jù láyé mẹ́fẹ́ gbọ́ social media. Mọ́jàsọ́lá àtọ̀ ni akọni ní ọ̀rọ̀ akọni ò gbọ́dọ̀ pọ̀ jù. Sunday Igboho, ọ̀rọ̀ yìí ti pọ̀ jù, ọ̀rọ̀ yìí ti pọ̀ jù, ó ti ń sọ̀rọ̀ jù lóòótọ́. Kí ni ìta yín lára gbogbo aláṣọ pé tí wọ́n fi ṣe yín ó lágbára, ó pọ̀. Tẹ́yìn bá sọ pé nǹkan yóò kò dùn yín àbí kò pọ̀, kó náà gbé bọ́ síta, ó ṣerú ẹ̀ tí ìbá ṣe pé lórí lọ́wọ́. Kọ́lọ́ lóòtú wá ń pè yín, ẹ̀ wá ń wí kátikàti gbogbo tí ń bí yín yẹn. Ẹ̀ ń bolẹ̀, báwo lẹ ṣe ń ṣèjọba? Ìjọba bàbá wẹ̀rẹ̀ gbé fún yín.
Nígbà tí wọ́n ti burú, ìjọba wọn gbé fún yín, ìjọba wọn gbé fún yín, wọ́n fi yín àwọn tí wọn ẹ rò pé báyìí wọ́n lè help yín. Ẹ kò pẹ́ mo ti lórí bàbá mi Ládọjà Májàsọ́lá, inú lóko ẹyẹ gbé. Gbogbo tí mo sọ fún yín tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ má bínú, because mo pẹ́ rí fídíò yìí, ẹ má bínú. Bó ṣe wù mí, bó ṣe rí, bó ṣe yẹ kẹ́ ẹ gbọ́, bọ́lá wọn jẹ́ ẹ gbọ́, because eléyìí kọ́ ni àkọ́kọ́ fídíò tó máa fi sọ pé ọ̀rọ̀ yín pọ̀ jù. Wọ́n tún wá interview yín, kò jábẹ́ lé tí wọ́n fi gbé wọ́n tẹ̀lé yẹn kó lórúkọ yín. Ó yẹ kẹ́ ẹ careful, kò jábẹ́ lé, ó wá jẹ́ rédíò. Ṣé o pé tí ń gbọ́ lónìí yín ni ẹni tí ń sọ gan ojú la rí ni ọ̀rí òdenu. Ó wá wù yín, ẹ̀ wá lówó tó yín, àlówó tó yín, ṣùgbọ́n àtọrọ jẹ́ o, àlásọ tó yín, àjẹ́ tó yín, ṣùgbọ́n púpọ̀ ẹ̀dá tí ò tí ì jẹ́ nǹkan tó yín tó sì ń gbà pé tẹ́ bá ń bẹ láyé òun sóríire ó pọ̀ o. Ẹ má para yín káwọn yẹn sóríire. Tẹ́ ẹ bá para yín before that time, Ọlọ́run tó ní fi ọ̀run kẹ́yìn tẹ́ bá kú.
Ẹ bá mi.
It's alright, kí n má gbà wá lásìkò púpọ̀. Ẹ rí i pé bàbá yìí sọ̀rọ̀ gan. Wọ́n ní àgbàlagbà ní bàbá Kọ́lá Olóòtú, àgbàlagbà àgbàlagbà ní. Wọ́n ní gbogbo àwọn ọ̀rọ̀ títẹ̀ béèrè lọ́wọ́ olóyè Sunday Igboho yìí, ṣé ẹ fẹ́ gbé wọn jóná ni lẹ́sẹ̀ gbérú àwọn ọ̀rọ̀ yìí, lẹ́sẹ̀ gbérú ẹ̀jẹ̀ jáde síta? Ṣé ẹ fẹ́ gbé wọn jóná ni? And olóyè Sunday Igboho, wọ́n sọ̀rọ̀, wọ́n ní pé ṣé ẹ̀yin nìkan lálágbára? Ṣé ẹ rò pé ẹ̀yin nìkan lálágbára tó lágbára jù ní gbogbo Áfíríkà àbí ní gbogbo Nàìjíríà? Ṣé ọ̀rọ̀ tí bàbá yìí wá sọ ń bẹ̀, wọ́n á wò pé ṣé kò ń ṣe pé àwa Yorùbá tún ti gbèsè wa dé? Because kéèyàn sọ pé ah, n tó ń ṣẹlẹ̀ ní Kwara State yẹn, ah, tó bá yẹ pé mo wà ń bẹ̀, mo wà very sure pé irú nǹkan yẹn ò lè kò lè ṣẹlẹ̀. Mi rò pé nǹkan tí ò dáa ni o. Èmi o, to my own personal opinion, ẹ bá mi drop opinion tiyín. Èmi ò rò pé nǹkan tí ò dáa lolóye sọ́nbẹ̀ yẹn. Mi dẹ̀ rò pé ó yẹ kó tó nǹkan tẹ́ máa bá clash olóyè Sunday Igboho lé lórí. Àwọn sọ bínú tí wọ́n ṣe rí. Ok, tó bá sọ pé ok, tí n bá wà ń bẹ̀ yẹn, mo wà very sure pé irú nǹkan báyẹn ò lè ṣẹlẹ̀. Kó sọ pé bóyá àwọn ló lágbára jù náà bọ̀, wọ́n mọ̀ pé táwọn ní agbára táwọn ní níwọ̀nba tiwọn, n táwọn fẹ́ fi máa ṣe ni pé láti máa protect the life and properties of his people, of Yorùbá people. N táwọn ní agbára tí n táwọn determine pé n táwọn fẹ́ mọ fagbára tí wọ́n ṣe nìyẹn. Kò sọ pé bóyá pé àwọn ni ó lágbára jù. Point of correction to this man. Mi sọ pé gbogbo ohun tẹ́ sọ náà la máa kó dànù, ẹ ti understand? But ẹ já máa appreciate àwọn tó bá ń jáde pé ah no, tó bá jẹ́ pé nǹkan kan báyìí wà ní nǹkan kan báyìí, èmi o, mo wà very sure pé irú nǹkan báyẹn ò lè ṣẹlẹ̀. Ẹ já máa appreciate wọn ni, ẹ má jà máa depreciate wọn. Ẹ má jẹ́ ká jẹ́ kí irú àwọn nǹkan tó dáa tó dáa kó máa sú àwọn people yìí ṣe. Kò sọ pé bóyá pé torí pọ́n ti wá sọ̀rọ̀ yẹn jáde, ókè o, ó ti wá sọ pé àwọn alágbára jù àbí wọ́n ti ń proud àbí nǹkan kan. Ẹ má jà máa ṣe báyìí, ẹ̀yin Yorùbá, ẹ má jà máa ṣe báyìí. That is number one. Number two ni pé lórí ọ̀rọ̀ pé báwo lẹ ṣe wá ń jáde wọlé, bàbá mi Sunday Igboho, olóyè Sunday Igboho, àwọn nǹkan kan wà tó tọ́ tó jẹ́ pé ẹ nílò láti máa fi pamọ́ o, to my own opinion. But mo fẹ́ jẹ́ kí òǹkálùkù náà, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá mi share fídíò yìí, ẹ wá drop opinion tiyín about the whole scenario, the whole case. Ẹ ti understand? Ẹ bá mi drop opinion tiyín. Ṣe rí bàbá mi olóyè Sunday Igboho, ẹ máa try láti máa hide àwọn nǹkan kan, because Nàìjíríà ta, especially ilẹ̀ Yorùbá, Yorùbá burú, Yorùbá lé. Ẹ ti understand? Ó ti yé. Yorùbá burú, Yorùbá lé. Ìdí tẹ́mi fi kọ́kọ́ sọ pé ẹ Yorùbá nation, Yorùbá nation, Yorùbá náà ni ó padà crumble ẹ. Yorùbá ní sọ̀rọ̀ ara wọn lẹ́yìn, Yorùbá ní jẹra wọn lẹ́sẹ̀. Mo mọ̀ pé ó wà nínú ẹ̀yà mi ò bọ̀ tí Yorùbá pọ̀. Ìdí nìyẹn tí mo fi sọ pé ẹ Yorùbá nation, Yorùbá nation, ẹ jẹ́ á mú nǹkan tó bá ṣe kinní ká mú pọ̀n. Ọ̀rọ̀ Yorùbá nation yìí lágbára pọ̀, because àwọn tẹ́ fẹ́ sọ pé fẹ́ jà fún lélẹ̀, àwọn náà kọ́kọ́ dìde against yín. So bàbá mi bá sọ pé kẹ ẹ try láti máa keep àwọn nǹkan kan sára. Ẹ ti understand? Tán bá bí yín léèrè, ẹ̀yin lẹ ní láti wò pé no, irú béèrè báyìí, ẹ jẹ́ kí n fún ẹ ní dáhùn pé ah, ìyẹn personal nìyẹn sà. Ẹ ti understand? Personal question yín, ẹ ní láti jẹ́ kó remain personal. Nípa tí bàbá Kọ́lá Olóòtú tẹ́ sọ pé bàbá ò lọ́pọlọ, bàbá ò gbọ́n, bàbá ò ṣe kinní kan, èmi ò rí nǹkan kan tí bàbá ṣe tí ò dá ń bẹ̀ yẹn, because presenter ni bàbá, to my own opinion. But ẹ bẹ́ẹ̀ mi drop opinion tiyín náà sẹ̀, because opinion tiyín náà máa count. Sẹ́rí, presenter ni bàbá, ó easy fún bàbá láti lè béèrè pé ah, olóyè Sunday Igboho, tó bá yẹ, ah, ńgbà tẹ́ sọ pé nǹkan báyìí báyìí, báwo lẹ ṣe wá ń ṣe nǹkan báyìí? Àwọn believe pé kò ń ṣe ọmọdé làwọn ń bá sọ̀rọ̀, kò ń ṣe ọmọdé làwọn ń béèrè béèrè lọ́wọ́ ẹ̀. Àwọn sì mọ̀ pé ẹni táwọn ń béèrè béèrè lọ́wọ́ ẹ̀ lélẹ̀, ó mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì. Tó bá jẹ́ pé under age nísìn, that one is different. Ẹ ti understand? So ìdí nìyẹn tó fi jẹ́ pé mi sọ pé mi ì rí Kọ́lá, mi ì rí bàbá Kọ́lá Olóòtú bú. Wọ́n gbà tẹ́ wá bẹ̀rẹ̀ sí ní sọ bàbá Kọ́lá Olóòtú kínní kan, no, èmi ò mi ì rí ẹ̀bi bàbá Kọ́lá Olóòtú nínú gbogbo incident. Ẹ sáà ti gbọ́ àkọ́kọ́, ẹ ti gbọ́ ẹ̀kejì. Ó yá, ẹ̀yin tèmi, ẹ bá mi drop opinion tiyín náà nípa gbogbo scenario yìí, because àwọn èèyàn ṣe fídíò gan fún bàbá Kọ́lá Olóòtú o, àwọn èèyàn dẹ̀ ṣe fídíò fún olóyè Sunday Igboho lórí this particular interview tó wáyé lórí phone tí bàbá Kọ́lá Olóòtú pè wọ́n lórí show wọn. Ẹ̀hẹ́n, and gbogbo nǹkan sọ yẹn, ẹ bá mi drop opinion tiyín. Kí ni tẹ́yin rò lórí ẹ̀? Kí ni tẹ́yin rò lórí tí ó ṣẹlẹ̀ láàrin yẹn? And kí ni tẹ́yin rò nípa tí ọkùnrin tó wà lókè tán sọ lórí interview yẹn náà? Kí ni tẹ́yìn tún rò lórí ẹ̀? Ẹ bá mi drop ẹ̀ sí comment section. Thank you very much. Help me to share the video very well and subscribe to our YouTube channel. I love you guys.